The gold. Organo Cafe Latte is a delicious blend of robust espresso style coffee and milk.
Mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ Ọlọ́gbọ́n fẹ́nìkan ní ìkànnì Aládéméjì Ọba Ìlú Kan TV lórí ìtàkùn ayélujára. Kí ni mo mú wá fún tòní? Ẹni tó ń kánjú àtẹni tó kàn. Ọ̀tọ̀ lẹni tó ń kánjú, ọ̀tọ̀ lẹni tó kàn, torí ẹni tó kàn gan ni ìgbà rẹ̀ ló tó. Ọlọ́run ọba mi wá rèé, kò mọ ẹni tó ń kánjú, ẹni tó kàn ló mọ̀. Ọ̀rẹ́ wa, mọ́ sáré kọjá kádàrá, torí bí èèyàn bá gun àkàbà tó rìn kábàkàbà tó fi dé kàbà, Ọlọ́run ní kí ẹ̀dá ó ga ọ, torí pé bọ́lọ́run ò bá tí ì fi hàn hàn, tó bá lòun fẹ́ gorí ilé, àfàìmọ̀ kó ń tàn ọ̀hún kó mọ̀ ṣeré bàbá mi ò lè bẹ́, ìyá mi ò lè bẹ́, kó ń tàn kó mọ̀ lọ dá lápá, torí pé ayọ̀ ọ̀pọ̀rọ̀ náà làkèrè tó fi kán nítan. Ẹ wò ó, mo wo ní ayé títí, kò sí ohun tó máa ń tòkè bẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ báyìí náà ni a ti máa ń mú ọ̀lẹ́ jẹun, àti bí pẹlẹbẹ náà láti máa ń jẹ mọ́ínmọ́ín ìyàn ọ̀lẹ̀. Kí ni mò ń gbìyànjú àti sọ ni wípé ó ṣe pàtàkì kéèyàn ṣe akitiyan, ó ṣe pàtàkì kéèyàn gbé ìgbésẹ̀, ṣùgbọ́n ìgbésẹ̀ tí ẹ̀dá bá ń gbé, kó máa rántí wípé làálàá ò kan la o, Ọlọ́run ní mú ní ga, Ọlọ́run ọba ní ń sọ ní di ẹni gíga, torí wípé ìgbà ẹ̀dá, àsìkò ẹ̀dá, ó wà lọ́wọ́ Ọlọ́run Elédùà. Iléeṣẹ́ Organo Gold tó ń ṣe Organo Coffee lónírúurú bíi latte, mocha, supreme, king, black coffee, green coffee àti king. Àwọn náà ní kí n sọ eléyìí fún yín wípé ẹ má sáré kọjá kádàrá, torí pé Ọlọ́run ọba mi kò mẹ́ni tó ń kánjú o, ẹni tó kàn lọ́lọ́run mọ̀. Ó dìgbà kan náà.
Ẹ̀hẹ́n, bójúmọ́ bá ti mọ́ tọ́ ọ̀yẹ́ bá ti là, tó bá kú kámú tajérò, bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ rẹ pẹ̀lú Organo Coffee. Ó balẹ̀ pẹ̀pẹ̀, Organo Coffee ó fini lọ́kàn balẹ̀, ṣiṣẹ́ ìwòsàn tó natural, ó sì dára fágọ̀ ara. Oríṣiríṣi ni wọ́n pe amọ̀ rẹ̀. Supreme wà, Latte, Mocha, green tea, black Organo Coffee, hot cocoa, ìyẹn dáa fáwọn ọmọdé. King lọ́ba àlù kan nù wọn. Oh yes, àwọn èròjà tó dára náà fi ṣe, ó ń ṣara lóore. Gbà kó o mú, ó mọ̀ bá àṣà láì tó fẹ́mi rẹ̀. Ó yá, tètè kàn sáwọn tí ń tà á. Ó ti wà káàkiri láti rà àbí jẹ́ alágbàtà. Ẹ pè Aládé Méjì on 07019482997, Bukola on 09033572328, àbí Ọlámídé on 07032279063. Organo Coffee, tọmọdé tàgbà ló lè mú, àmọ́ kò sí fáwọn aláboyún.